Ẹni máa Ísírẹ́lì, ó mà ṣeun. Olóore ọ̀fẹ́ jùlọ, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Ẹ ká lọ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun. Aláàánú ayé mi, ó mà ṣe é. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká gbóhùn wa sókè ká yìn bàbá fún àrà ńlá ètò fàyè wa dá. Ọba tí ò dojú tì wá, ọba tí ò tó bí báyìí ṣe rò ó. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Alágbára ní Síónì, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Lord, we thank you. Lord, we thank you. Lord, we worship you. Ọlọ́run, ìwọ mo yìn, ìwọ la gbéga, ìwọ lágbára. Jésù ṣe. Let's lift our voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn bàbá lógo. Olódùmarè, ó ṣé o. Láàárọ̀ yìí ó mà ṣe o. Láàárọ̀ yìí mo mọ̀ yìn ọ́. Láàárọ̀ mo mọ̀ yìn ọ́ fún oore tó ń ṣe nínú ayé mi, lórí ayé mi, lórí ayé ọmọ mi. Fún oore ńlá, oore kàbìtì kàbìtì, oore rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́. Ẹ ká dúpẹ́ oore yìí. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's thank him for the grace of God for your life, for my life. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Olúwo ṣeun. Láàárọ̀ yìí ó mà ṣe o. Láàárọ̀ yìí mo mà yìn ọ́. Láàárọ̀ yìí mo mà gbé ọ ga o. Láàárọ̀ yìí mo mà fọpẹ́ fún ọ. Láàárọ̀ yìí mo mà fìyìn fún ohun tó ti pín, tó ti ṣe àti tó ṣe nínú ayé wa. Let's lift our voice and bless the Lord. Ẹ̀dọ̀mọ̀ Israẹli, ó ṣeun. Ripansuntori àmọ̀ṣántìrìwọ̀. Ẹ̀dọ̀mọ̀ Israẹli, ó mà ṣe o. Alágbára ńlá, ó mà ṣe o. Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára, ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé kábíyèsí wọlá yín, kábíyèsí wọlá gbéga, wọlá fi gbogbo ògo fún. Gbogbo ọlá ńkọ́ ló yẹ ọ́, gbogbo yìí yẹ ọ́ bàbá, fún ara rẹ tó fàyè wa dá, fún ògo àtẹwà rẹ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Jésù, mo yìn ọ́. Jésù, mo dúpẹ́. Lift your voice and just begin to bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, Jésù, mo yìn ọ́ fún oore rẹ. Jésù, mo yìn ọ́ fún àánú rẹ. Jésù, mo yìn ọ́ fún ẹwà Ọlọ́run lórí ayé wa. Lift your voice, bless him. Dúpẹ́ oore yìí, oore Ọlọ́run, ọba tó pọ̀ nípa tágbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Lift your voice and worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí òjòjú tì ọ́, ọba tí òjàyé yọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bó ṣe ó ṣe bàbá mi, ó ṣe Olódùmarè, ó ṣe Ọlọ́run mi. Thank you, Jesus. Thank you, Jesus. Mo yìn ọ́, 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 mo yìn ọ́. Let's lift our voice and bless him. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá fúre tó ṣe, tó ṣe nínú ayé mi bàbá. Ẹ ká dúpẹ́ oore yìí, oore tó pọ̀ níwà tágbára. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ọlọ́run mi, mo mọ́pẹ́ wá. Ọlọ́run, mo mú ìyìn wá. Mo mú gbogbo ògo wá fún ìwọ Ọlọ́run. Fún oore rẹ. Ilé àmàkùsùtù yàmá sàdílà bàkúntùrí ní ìṣàkálíàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù, mo yìn ọ́. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Fún oore rẹ tó pọ̀. Fún oore rẹ bí iyanrìn. Fún oore rẹ lórí ayé mi, lórí ayé ọmọ mi. Dúpẹ́ dúpẹ́ oore rẹ. Nǹkan rẹ àmọ̀kú sàkálíàbà. Dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Jésù yìí. Pé Jésù ṣeun. Agbanilágbàtàn. Ọlọ́run ìmọ́lẹ̀. A yìn ọ́ fún oore ńlá. A yìn ọ́ fún oore àánú. A yìn ọ́ fún oore ògo rẹ lórí ayé wa. Let's lift our voice and thank him. Mo fẹ́ kó dúpẹ́ lórí rẹ. Oore Ọlọ́run tó pọ̀ lórí ayé rẹ ni. Oore Ọlọ́run tó pọ̀ lórí iṣẹ́ rẹ ni. Oore Ọlọ́run tó pọ̀ lórí ayé ọmọ rẹ ni. Oore Ọlọ́run tó pọ̀ nílé rẹ ni.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé, Jésù ṣé. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ fún oore tó ṣe. Mo dúpẹ́ fún oore tó ń ṣe. Mo dúpẹ́ fún àánú tí mo rí gbà. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Let's thank him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Let's worship him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ ká gbéga fún ohun tó ń ṣe. Jésù ṣe o. Kàríàmà kúṣà kàríàbà. Mukuntiri masindiribo. Dúpẹ́ oore ọ̀fẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé. Ọlọ́run Ísírẹ́lì àyàn àgbé ọ̀gá lè prondo sí kàtìrìàbà. Ẹ ká dúpẹ́, ó ṣé bàbá. Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Arúgbó ọjọ́ ni ó mọ̀ ṣe o. Arúgbó ọjọ́ ni ó mọ̀ ṣe o. Arúgbó ọjọ́ ni ó mọ̀ ṣe. Ẹlẹ́rù ni ó mọ̀ ṣe o. Àkọ́dá yóò ṣe o. Ọba tó pọ̀ nígbà tí agbára ó ṣe o. Ọba tó ní gbogbo agbára ó ṣe o. Àgbé ọ̀gá fún tó ń ṣe. Rasuntoliama undaria. Mukorima asakiba undariada. Mukorima ushadima utalia. Ẹ ká dúpẹ́ oore Jésù yìí. Oore Jésù tó kọ yọyọ. Èyí tó kọ yọyọ lórí ayé wa. Oore Jésù èyí tó kọ yọyọ lórí iṣẹ́ wa. Oore Jésù èyí tó kọ yọyọ lórí ilé wa. Orí láti oṣù kínní títí di oṣù kélé yìí. Ẹ ká dúpẹ́ oore. Ààbò rẹ̀ ló mọ̀ ló kó wa yọ lọ́wọ́ ewu. Ìpamọ́ rẹ̀ ló dá wa sí. Ìkàmbárí àmọ́ ansa tẹ́lẹ̀bà. Lift your voice and bless the Lord and give thanks to him. Give worship this morning. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọlọ́run, dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ fún ayé mi ni. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí mo rí gbà níwájú rẹ ni. Bàbá, ó ṣé Ọlọ́run ìgbàlà ńlá. Jésù ṣé, Jésù ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà gbé ọ ga, afọpẹ́ fún ọ. Lift your voice, bless him. Dúpẹ́ oore Ọlọ́run, dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀, dúpẹ́ fún ìṣẹ́gun tó fún ọ, dúpẹ́ fún ààbò rẹ̀ tó péye lórí ayé rẹ̀ ni. Ọlọ́run, gbé Jésù ga, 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 gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Dúpẹ́ fún ohun tó ṣe, dúpẹ́ oore ọ̀fẹ́ tó rí gbà, dúpẹ́ fún agbára àánú rẹ̀ lórí ayé rẹ̀ ni. Ọlọ́run ó ṣeun. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we honor you. We worship you. We praise you. We honor you. A dúpẹ́ oore rẹ. A dúpẹ́ agbára rẹ. A dúpẹ́ fún ìṣẹ́gun rẹ bàbá. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ayọ̀. Jésù agbé ọ̀gá. Jésù àfọpẹ́ fún wa. Jésù àfìyìn fún ọ. Jésù àfi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá yẹ ọ́ lórí ayé wa, lórí ayé ọmọ. Gbogbo ọlá yẹ ọ́ lórí iṣẹ́ wa. Gbogbo ọlá yẹ ọ́ nínú ilé wa. Jésù ṣe lórí ọ̀nà wa gbogbo. Gbogbo ọlá yẹ ọ́. Jésù mà ṣe o. Ọlọ́run ṣe. Thank him, thank him, thank him. Let's jẹ́ ká dúpẹ́. Ọlọ́run tó tóbi ni. Ọlọ́run bàbá àgbà. A yìn ọ́. Jésù ṣe. Jésù, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ oore rẹ. Oore rẹ tó pọ̀. Jésù, mo dúpẹ́ fún oore rẹ. Àánú rẹ tó pọ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga, gbé Jésù, gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga, ìwọ. Mo dúpẹ́ oore ńlá. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwà ga. Mo gbé ọ̀gá bàbá. Gbé Jésù ga. Gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ kan mi, gbé Jésù. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ kan mi, gbé Jésù. Oyè bàbá, gbé Jésù, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ kan mi, gbé Jésù ga. Dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run tó tóbi, ọwọ́ rẹ̀ dà? Ọlọ́run bá bàbá ayérayé bàbá mi. Ọlọ́run tó tóbi, kábíyèsí. Ọlọ́run bá bàbá ayé ayé ò gbà á o, ó fọ̀run ṣe ibùgbé sá, ọ̀run ò gbà á o, ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, kábíyèsí, Ọlọ́run bá bàbá ayérayé, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bàbá, Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bá ayé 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 ò gbà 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 ọ́ ó bá yé ṣe, ó bá yé ṣe ibùgbé bàbá rẹ̀, ọ̀run ò gbà ọ́ ó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá bá. Akọrin mọ́kànrin máa yìn bàbá tó ṣẹ́gun fún mi. Akọrin mọ́kànrin máa yìn bàbá tó ṣẹ́gun fún mi. Akọrin mọ́kànrin máa yìn bàbá tó dá mi láre. Máa yìn bàbá tó ṣẹ́gun fún mi. Akọrin mọ́kànrin máa yìn bàbá tó dá mi láre. Máa yìn bàbá tó dá mi láre. Tó dá mi láre. Tó dá mi láre. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó dá mi láre dá. Ó dá mi láre. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó dá mi láre bàbá. Ó dá mi láre. Ó ṣẹ́gun fún mi, ẹ̀mí mímọ́. Ó ṣẹ́gun fún mi. Akọrin láyé bàbá. Ó ṣẹ́gun fún mi. Mọ́rin mọ́rin bàbá. Ó ṣẹ́gun fún mi. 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 Ó dá mi láre. Ó dá mi láre. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ ní ìṣẹ́gun. Jésù ṣé o, Jésù ṣé o. Ẹ ò kí níbi san orí Olúwa. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó lójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣé o bàbá fún ìrìn àjò ayé mi. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga. Thank you, Lord Jesus. Mo fi ọpẹ́ fún ìwọ Olódùmarè fún ìrìn àjò rẹ nínú ayé mi. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò Ọlọ́run, fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ. Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù nínú ayé rẹ ní. Ọlọ́run ṣeun. Mo yìn ọ́, mo dá gbogbo ògo yìí padà fún ọ láàárọ̀ yìí. Mo wá yìn ọ́ fún ohun tó ń ṣe. Somebody lift your voice and give that honor to the Lord. Láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ọba májẹ̀mú, ọba tó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ ayé rẹ̀ lára. Let's lift our voice and give that praise to God. Bó ṣe o, mo dúpẹ́ oore o, mo dúpẹ́, mo mọ rírì oore rẹ àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Dúpẹ́ lórí ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ bí tó bá dé yìí, ṣé ká sì dúpẹ́ bí tó ń bá lọ. Ẹ ká dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀ tó lágbára lórí ayé wa. Ọlọ́run mi ò ṣe o. We give thanks to you. We give the glory to you. We give the honor to you. We give the adoration to you. We give all our praise, all our honor, all praise. Wọ́n ni mo fi yìn fún. Alpha àti Omega. Ìwọ ló mà tọ́ sí lórí ayé mi. Ìwọ ni gbogbo ògo yẹ, ìwọ ni gbogbo èyí yẹ. Ìwọ ló tọ́ sí lórí ayé ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ oore yẹn pé Jésù ṣe o. Ọmọ aládé àlàáfíà, mo yìn ọ́. Ọmọ aládé àlàáfíà, mo gbé ọ ga. Ọmọ aládé àlàáfíà, mo dá gbogbo ọpẹ́ yẹn padà fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká bẹ̀ sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá a ti ṣe sí ẹ̀wò tí a mọ̀ bá ṣe gbogbo ala ti ṣe, a sì ti kùnà ògo Ọlọ́run. Ẹ ká porúkọ Jésù láàárọ̀ yìí. Ọlọ́run, gbogbo tí mo ti ṣe sí ọ, ẹ̀mí má dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láwẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ẹ sọ́ dàdúà orúkọ Jésù. Àá rìpúntù yàmà kó pẹ̀lẹ́ kàtà mòzíkò nítorí ẹ̀mẹ̀ ṣí kàlàbà. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ àgbàládùá lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́ o. Let the blood of Jesus Christ, ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá láwẹ̀ mọ́. Ẹ porúkọ Jésù, gbogbo èèyàn. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ọlọ́run tó bá lálẹ́ bá gbàdúrà pé ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ní àwẹ̀ mọ́. Kó wẹ̀ gbogbo àbàwọ́n rẹ gbogbo. Kó wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́ lónìí. Roshanto yẹ̀mọ́ andaria. Ẹ̀jẹ̀ àgbàládùá gbogbo ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Kó wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Kó wẹ̀ ayé ọmọ mi ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ àgbàládùá. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Lokapariana lokoprendo sainia ekantoria makupaniana zondaria andaria ansaria. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wá gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ní orúkọ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Rukamparia ní kùmpréndàyà sotoria andariada. Ẹ pe orúkọ Jésù dáadáa. Lokontori ní kòntàríà rẹ̀ sèǹtàríà. Ẹ pe orúkọ Jésù. Wíwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn yá pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yá wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Ó yẹ pe orúkọ Jésù yẹn bí tẹ́ wà. Ó yẹ mọ̀mọ́ lánàá gbàdúrà. Pe orúkọ Jésù yẹn o. Ó yẹ pe orúkọ Jésù yẹn dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́. Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo àbàwọ́n mi gbogbo. Ẹ pè é. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Kó wẹ̀ ọ́ ní àwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ̀ mí ní àwẹ̀ mọ́ lónìí. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ̀ mí ní àwẹ̀mọ́. Wẹ̀ ayé mi. Wẹ̀ ayé ọmọ mi. Wẹ̀ ilé mi. Wẹ̀ ọ̀nà mi. Wẹ̀ orí mi. Níkàtórí àmàkó pẹ̀rísàtà. Mọ́lọ́run lanu ò bá gbàdúrà ní orúkọ ẹ̀fẹ̀jẹ̀rẹ̀ wẹ̀ mí. Gbogbo àbàwọ́n lórí ayé mi. Wẹ̀ ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo àmì abáni ẹni rìn àjò. Ask the Lord to wash away the mark in your life. Kó fi ẹ̀jẹ̀ náà parẹ́. Oṣù ọ̀tún rèé o. Rapatori àmàkàtà yàbá. Ó dán kó oríire mú kó mbẹ̀ ni. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. Wẹ̀ mí ní àwẹ̀mọ́. Pa ẹ wẹ̀ mí, pa gbogbo àbàwọ́n rẹ́ nú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí ẹ bá ti wà ní Kristi, ó ti di ẹ̀dá tuntun. Àmì ẹ̀dá tuntun lórúkọ Jésù lórí ayé mi. Àmì ẹ̀dá tuntun, that mark of a new man, that mark of a new man, lórúkọ Jésù kó fara ẹ̀jẹ̀ gbàládùá. Ó yẹ, ó yẹ, sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù lè pòríànà ní ibòkó ṣàkáyàbá. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí farahàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ gbàládùá. Àmì ẹ̀dá tuntun, that a new man, let it begin to manifest in my life. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí farahàn lórí iṣẹ́ mi. Ó yẹ sọ́dàdúà. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí farahàn lórí ilé mi. Orúkọ Jésù dáadáa. Àmì ẹ̀dá tuntun ní orúkọ Jésù kó bẹ̀ sí farahàn lórí iṣẹ́ mi. Àǹdàyàmà ó ṣe kérébò. Ẹ̀jẹ̀ àgbàládùá. Àmì ẹ̀dá tuntun ní orúkọ Jésù kó bẹ̀ sí di mímọ̀ lórí ilé mi. Ní orúkọ Jésù. Àmì ẹ̀dá tuntun, a new man, a new person in Christ. Ó yẹ sọ́dàdúà. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí farahàn lórí ilé mi lórúkọ Jésù. Àmì ẹ̀dá tuntun lórúkọ Jésù lórí ọ̀nà mi gbogbo. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí farahàn lórí ayé ọmọ mi. The mark of a new man, àmì ẹ̀dá tuntun inkaraba ansakaya. Ó yá, kó bẹ̀ sí di mímọ̀ lórí ayé rẹ ni o ní orúkọ Jésù. Àmì ẹ̀dá tuntun ní a new man kó bẹ̀ sí di mímọ̀ lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Ẹ̀dá gbàládùá. Àmì ẹ̀dá tuntun mekoriananda kòrìmẹsẹ̀ntẹ̀lẹ̀ lórúkọ Jésù kó bẹ̀ sí di mímọ̀ lórí ayé rẹ, kí ayé rẹ kó di ẹni ọ̀tun. Ayé mi kó di ẹni ọ̀tun. Ayé mi kó di ẹni ọ̀tun. Ọmọlọ́run lanu gbàdúrà. Ayé mi kó di ẹni ọ̀tun ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi, kí n di ẹni ọ̀tun. Àmì ẹ̀dá tuntun, a new mark of a new person, kó bẹ̀ sí farahàn lórí ayé mi. Ó yẹ sọ́dàdúrà o. Àmì ẹ̀dá tuntun lórúkọ Jésù ní ọ̀nà rẹ gbogbo, lórí ayé rẹ ní màkórí àmàkù ṣàtàyèbò bàkúndàlẹ̀ umbradagaba. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí farahàn ọ̀rọ̀ mi, nínú ìṣe mi, nínú èrò mi ní orúkọ Jésù. Àmì ẹ̀dá tuntun of a new person in Christ Jesus kó bẹ̀ sí di mímọ̀ lórí ayé rẹ ní. Ó yẹ sọ́dàdúà. Àmì ẹ̀dá tuntun rakatori amaku ṣantelebo ní orúkọ Jésù kó bẹ̀ sí di mímọ̀ lórí ilé mi. Àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí di mímọ̀ nínú ayé ọmọ mi. Ẹja gbàládùá ní orúkọ Jésù. Jẹ́ kí àmì ẹ̀dá tuntun kó bẹ̀ sí di mímọ̀ ìkàràmá antali asa túlẹ̀ bọ̀ ní orúkọ Jésù kó bẹ̀ sí di mímọ̀ lórí iṣẹ́ rẹ, lórí ayé ọmọ rẹ, lórí ilé rẹ. Àmì ẹ̀dá tuntun lórúkọ Jésù, let it begin to manifest in my life. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá láàárọ̀ yìí. Lord, I run to you. Olúwa gbà mí. Olúwa, mo sátọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi ni. Lord, I run to you. Olúwa, mo sátọ̀ wá lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ni. I run to you because of my children. Olúwa, mo sátọ̀ wá nítorí ọ̀rọ̀ ayé mi. Ẹ jẹ́ á pe Jésù. Olúwa gbà mí. Agbanilágbàtàn, gba ayé mi lónìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, mo sátọ̀ wá ni nítorí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ni. Ní orúkọ Jésù, Olúwa gbà mí. Ọmọlọ́run sọ́dàdúà. Olúwa, mo sátọ̀ wá nítorí ọ̀rọ̀ ayé mi ni. Olúwa gbà mí. Ẹ pé Jésù kó bẹ̀ sí gbà ọ́. Olúwa gbà mí tilétilé. Olúwa gbà mí tọmọtọmọ. Olúwa gbà mí tayátayá. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa Ọlọ́run alààyè, mo sátọ̀ wá ni. Olúwa gbà mí. Ẹ jẹ́ á pe Jésù yẹn. Ẹni máa Ísírẹ́lì, gbà mí. Ó yá, gbà mí lórí ọmọ mi gbogbo. Gbà mí lórí iṣẹ́ mi. Gbà mí. Ẹ pé orúkọ Jésù pé o sátọ̀ wá, pé kó gbọ́, pé kó gbọ́ tilétilé, pé kó gbọ́. Olúwa gbà mí. Ẹ jẹ́ á gbà ládùúà pé Olúwa, mo sátọ̀ wá.
Olúwa gbà mí. Olúwa gba ayé mi. Olúwa gba ayé ọmọ mi. Olúwa gbà mí, gbà mí, gbà mí lọ́wọ́ ogun, gbà mí lọ́wọ́ ọ̀tá. Ẹ kú orúkọ Jésù. Repent, ask God to deliver you, ask God to rescue you. Olúwa, mo sátọ̀ wá ni. Ẹni máa Ísírẹ́lì, ó yá, gbà mí o lórúkọ Jésù. Ó gbà mí, ó gbà mí, Olódùmarè, ó gbà mí. Àkàdáyà màkàsàtàlíà lèbródè kẹ́ńpẹ̀lẹ́kẹ̀tẹ̀. Ẹjẹ́ àgbàládùá pé kí Ọlọ́run máa Ísírẹ́lì kó gbà ọ́. Olúwa, mo sátọ̀ wá ni. Olúwa gbà mí. Olúwa gba ayé mi, gba ayé ọmọ mi, gba iṣẹ́ mi, gba ọ̀nà mi gbogbo. Ẹ po orúkọ Jésù sẹ́, gbogbo ènìyàn. Ó yá, ó yá, ó yá, màmá ń bolo wà. Olúwa gbà mí lórúkọ Jésù. Olúwa gba ayé mi lónìí. Ẹni máa Ísírẹ́lì, mo ké pè ọ́, mo sátọ̀ wá ni. Ó gbà mí tilétilé ni o. Ó gbà mí tọmọtọmọ ni. Ó gbà mí tiṣẹ́tiṣẹ́. Ó gba ọ̀nà mi. Ó gba ayé mi. Ó gba ilé mi. Ó ná kó gbà mí o. Ọmọ náà ńlá ló gbàdúrà ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, mo sátọ̀ wá. Ìwọ ibi ìsádi agbára mi, ìwọ ibi ààbò mi sẹ́, níbo ló wà sẹ́? Orúkọ Jésù yẹn. Ọlọ́run gbà mí, ó gbà mí ni. Mo fi ọ́ ṣe bí ìsádi mi lónìí o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Rìpàntàrí amako sọ̀ntòlébò màkèrè amako sọ̀ntòlébèkèlébò. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màsíkò tó lè bẹ̀kẹ́ prada. Ẹ pọ orúkọ Jésù sẹ́ pé kó gbà ọ́. Dúà dúà lórúkọ Jésù sí. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Ó yá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn. Dìde bàbá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Ó yá, dìde ẹlẹ́dàá mi, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe fọ́kàn mi. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá dìde fún ayé mi. Òun yíyọ. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá gbè mí níjà. Wá gbè mí níjà. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Ó yá, kó gbé ọ níjà. Wá gbè mí níjà. Wá gbè mí. Lórúkọ Jésù. Wá gbè mí lórí iṣẹ́, lórí ọmọ o, lórí ara rẹ ni. Wá gbè mí. Ó yá, kó gbé ọ níjà. Wá gbè mí níjà. Wá ràn mí lọ́wọ́. Ẹ kó Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi lónìí. Ó ní ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Ọlọ́run èyí tí ó fi hàn yín lónìí. Ó dán kí ìgbàlà Ọlọ́run kó farahàn lórí ayé rẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa dìde wá gbè mí níjà. Olúwa dìde wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dìde kó wá gbé ayé rẹ níjà. Ẹ porúkọ Jésù. Olúwa dìde kó wá ràn mí lọ́wọ́. Mayali mórí àmàsíkò yàrá. Ẹ po Olúwa dìde, arise to help me, O God, this morning. Ọlọ́run, mo sátọ̀ wá gba. Ọlọ́run dìde ràn mí lọ́wọ́. Ọlọ́run, mo sátọ̀ wá, dìde wá gbè mí níjà. Bẹ́ẹ̀ kó mú ìtìjú ayé mi kúrò. I want to remove my shame. I want to remove every disappointment in my life. I want to remove the hand of failure from me. I want to remove from untimely death from my life. Bẹ́ẹ̀ kó gbè kó dìde kó gbè mí níjà.
Ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù. Ó yá, màmá, lanu gbàdúrà sẹ́ pé kẹ́ni máa Ísírẹ́lì kó wá ràn ọ́ lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Come and help me, O God. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Somebody pray. Ẹ sọ́ dàdúà. Ẹ pè é dáadáa. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ ọ̀run yẹn o ní orúkọ Jésù. Can you begin to ask for the help of God? Lè kórí pantiria ṣèkóríà makoso tóríà. Ẹ gbà ládùá. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ayé ọmọ mi lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Somebody pray. Ẹ sọ́dàdúà. Lè prando shikelebo la prendo si cantalia mokori consenteria. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ọmọlọ́run gbàládùá sẹ́ pé kó ràn ọ́ lọ́wọ́, kó gbé ọ níjà. Olúwa ràn mí lọ́wọ́ láti jà fáyé mi. Olúwa ràn mí lọ́wọ́ láti dé fáyé mi. Olúwa ràn mí lọ́wọ́ láti ṣẹ́gun fáyé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa ràn ayé mi lọ́wọ́ o. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run lórí ayé ọmọ rẹ ní ìrìn àjò rẹ sẹ́ rapatoria makushandelebo lónìí. Olúwa ràn mí lọ́wọ́. Ọlọ́run, ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́ ní ọdún yìí láti ṣe rere. Olúwa ràn mí lọ́wọ́ ní oṣù yìí. Ló béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Is the only one that can help you to deliver you. Is the only one that can help you in the name of Jesus. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa ràn mí lọ́wọ́. Ẹni tó bá ràn lọ́wọ́ ló yọnú ewu gbogbo. Ẹni tó ràn lọ́wọ́ àṣeyọrí wọnú ayé rẹ̀ ní. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ayé ọmọ mi lọ́wọ́. Olúwa ràn mi lọ́wọ́. Ọmọlá lanu gbàdúrà. Ó béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbójú sókè sí ọ ní orúkọ Jésù. Ìwọ àpáta ayérayé, ìwọ ibi ìsádi agbára, ó yá ràn ayé mi lọ́wọ́ láàárọ̀ yìí ni ní orúkọ Jésù. Ràn lọ́wọ́ rẹ sínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Somebody lift your voice and pray. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi, lórí ayé ọmọ mi, lórí ìwé ìgbélú mi ni o. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi ní ìrìn àjò mi sẹ́. Ọmọ lanu gbàdúrà. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé mi ní orúkọ Jésù. Ẹjẹ́ àgbàládùá pé kí ẹni máa Ísírẹ́lì kó rán ìrànlọ́wọ́ rẹ̀ jáde ní orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó rán ìrànlọ́wọ́ rẹ̀ jáde ní orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó rán ìrànlọ́wọ́ rẹ̀ jáde sínú ayé rẹ, sínú ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, nínú ilé rẹ. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ jáde sínú ayé mi lónìí ní orúkọ Jésù. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ jáde sínú ayé ọmọ mi lónìí. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ jáde sí ilé mi lónìí. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ jáde lórí ìdáwọ́lé mi lónìí ní orúkọ Jésù. Ọmọlọ́run lanu gbàládùá. Olúwa rán ìrànlọ́wọ́ rẹ jáde ní torí ìdáwọ́lé mi gbogbo. Ní bolo wà rosantoria rempantoria maka lèntèrìàmandoriaba. Ní bolo gbàládùá kó rán ìrànlọ́wọ́ rẹ jáde. Olúwa rán ìrànlọ́wọ́ jáde, rán jáde, bàbá, lórúkọ Jésù. Ayé mi kó gba ìrànlọ́wọ́. Ayé mi kó gba ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Kó gbà, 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 kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Kábíyèsí bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ. Ọba tó alágbára gíga, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ.
Ayé mi lẹ́nu, gbogbo tí ń bá mi rìnrìn àjò, rántí pé oṣù ọ̀tun rèé. Gbogbo ogun tó ń bá ayé mi rìnrìn àjò, gbogbo tó máa ń yọ mí lẹ́nu, what you have identified in your life, ohun tó ti dá ọ mọ̀, ohun tí wọ́n ti dá mọ̀ lórí ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti dá mọ̀, èyí tó dá ọ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n náà ti dá mọ̀ that you have known in your life. O ti rò pé ní nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀, nǹkan báyìí ni mo máa ń rí. Ó ti dá ẹ mọ̀, wọ́n náà dá mọ̀. Ẹ pe orúkọ tó o sì fẹ́, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo tó dá ayé mi mọ̀, làkàdálíà ṣèkórè àmàkùnpẹ̀rí kàtẹ́. Ẹ pe orúkọ Jésù, ìkórè àmàkó fìlàdàkàpà. Gbogbo tó dá ìrìn àjò ayé mi mọ̀, gbogbo tó ti dá ayé mi mọ̀ lónìí, lórúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá. Ogun ọ̀run tẹrí ẹ̀ bá. Ogun ọ̀run tẹrí ẹ̀ bá. Gbogbo tó dá ayé mi mọ̀, gbogbo tí mo dá mọ̀, lórúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó dá ayé mi mọ̀, gbogbo tó dá ìrìn àjò ayé mi mọ̀, gbogbo tó mọ̀ dá mọ̀ nù ayé mi lónìí, ẹ̀mọ́ tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Ẹ gbàládùá. Gbogbo tó dá mọ̀ tó ti dá ọmọ yẹn, lórúkọ Jésù, Olúwa tẹrí ẹ̀ bá. Ẹ pé orúkọ Jésù. Olúwa tẹrí ẹ̀ bá. Mo ti ń bá ayé mi rìnrìn àjò ní orúkọ Jésù, mo tí ń bá ayé mi jàkadì, ẹ gbàládùá. Mo tó ń bá ayé rẹ rìnrìn àjò, mo tó ń bá ayé rẹ jàkadì, Olúwa tẹrí ẹ̀ bá lórúkọ Jésù. Ẹ pé Jésù dáadáa mẹ́tẹ́ wà. Olúwa tẹrí ẹ̀ bá lórí ayé ọmọ mi. Ẹ that thing in your life, that very thing in your home, that very thing in your life, your children, nínú oṣù tó mú yìí ni o, lórúkọ Jésù, ẹ̀mọ Ísírẹ́lì tẹrí ẹ̀ bá. Ẹ ṣẹ́gun ìfún mi, ẹ ṣẹ́gun ìfún mi, ẹ ṣẹ́gun ìfún mi. Give me that victory, God. Ẹ ṣẹ́gun ìfún mi. Mo ti ń bá mi rìnrìn àjò, mo tó ti dẹ́ ẹ mọ̀, mo tó ti dá màmá ayé rẹ, mo tó ti dẹ́ ẹ mọ̀, mo tó ti dá mọ̀, mo tó ti dá ọ̀hún tó túwọ̀ náà ti dá màmá ayé rẹ tí ò fẹ́. Àmàkórí àmàkùsàtáyàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde lórúkọ Jésù. Ẹ wọlé lọ, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Ìwọ àìsàn yẹn, ìwọ ogun yẹn o, àìláàánú, àìláṣeyọrí nínú ayé mi, àìní àrógolo, lórúkọ Jésù, ẹ jáde. Lapatoria maku santolebo matoria mako peria makaba lẹsẹ̀ntolebekelebo. Ẹ kó ogun tó ti dá ọmọ lórúkọ Jésù. Mateketeketekelebo maroba kú sàtàlábàgàbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ̀rẹ̀ gbé, ọ̀tá mi bẹ̀rẹ̀ gbèsè. Bẹ̀rẹ̀ gbé, ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé ẹrù ọ̀ràn tí ó di sílẹ̀ láti bà mí lẹ́kún. Ẹrù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ̀. Óyá, óyá, bẹ̀rẹ̀ gbé, ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé. Bẹ̀rẹ̀ gbé, ọ̀tá mi bẹ̀rẹ̀ gbé sá. Ẹrù ọ̀ràn tí ó di sílẹ̀ láti bà mí lẹ́kún. Ẹrù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe. Bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ̀. Ẹrù àṣetì orí rẹ̀ kọ̀. Ẹrù àìsàn orí wa kọ̀. Ẹrù ikú àìtọ́jọ́ orí rẹ̀ kọ̀. Óyá, óyá, ẹrù orí wa kọ̀. Ẹrù ìtìjú orí rẹ̀ Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti pa mí lẹ́kún o. Ẹ̀rù ọ̀ràn tí ó dì sílẹ̀ láti ṣe mí léṣe. Ìwọ ló lẹ̀rù rẹ. Gbogbo ìpinnu ọ̀tá fún ayé mi ní oṣù yìí, ní ayé kan tí mo wá, ayé òpè méjì, ẹyọ kan náà ni o. Ìdí tó yẹ kó ṣe rere ń bẹ̀ nìyẹn. That's why you have to prosper in it. Ayé òpè, ayé kan òpè méjì. I don't believe in the theory of àkúdàáyà. Kò sí ọ̀tún tó bẹ́ẹ̀. Bíbélì ò fìdí ẹ̀ múlẹ̀. Hallelujah. Bíbélì pé lẹ́yìn ìdájọ́, lẹ́yìn ikú, ìdájọ́. Bíbélì pé kò ní pé èèyàn tún máa padà wá máa tó gbé ayé kan á wà nílùú kan. Ẹ̀mí èṣù ló ń ṣe bẹ́ẹ̀. Àwọn bẹ́ẹ̀ ni ẹ̀mí èṣù lè máa ṣe, because remember, ẹni tó bá tẹ bá gbọ́ pé ẹnìkan ààrẹ nìkan bì kan, ó ti kú bì kan, ó tún wá padà wá síbì kan, ó tún lọ ń gbé bì kan, ẹ̀mí òkùnkùn ni, ẹ̀mí àwọn áńgẹ́lì tọ́lọ́run lé jáde ni. Bẹ́ẹ̀ ni áńgẹ́lì táwọn Ọlọ́run tí wọ́n kàn wá tẹ́pẹ́, they are just waiting for the day of judgment and also to bring confusion. Àwòtọ́ dẹ̀ na mo mọ àmá yẹn na a rí bàbá yẹn nìkan, kò ń ṣẹ̀mí Ọlọ́run. Torí bí tó if you are a child of God and you believe in the scripture, Bíbélì sọ pé ìgbà tí ìyẹn bá ti kú, lẹ́yìn ikú, ìdájọ́ ni Bíbélì sọ. Kò sọ pé ẹnìkan tún lọ á tún lọ ṣàkúdàáyà síbi kan bì kan, yóò kú, yóò tún padà wá. Pásítọ̀ ẹ̀ máa ń tà ń sáyé. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Hallelujah. Ìdí tí ó fi ṣe rere nínú ayé yìí náà nìyí ẹ pé ó dá kó dára fún ọ tọmọtọmọ nínú ilé yìí. This why you have to prosper in this one. Ìdí tó yẹ pé ọ̀rọ̀ rẹ láti ní ìyànjú inú eléyìí ń bẹ nítorí ayé kan ni. Ọ̀tá ò gbọdọ̀ jẹ ọ́ gbé, ọ̀tá ò gbọdọ̀ jẹ mí gbé, ọ̀tá ò gbọdọ̀ gbárí èmi sọnù. Ó dá kí èmi náà ṣe rere, ó dá kí èmi náà nàró, ó dá kí èmi náà mọ ẹ̀rí ńlá, ohun ẹ̀rí. Ẹ pe orúkọ Jésù, ó yá bẹ̀ sí ṣẹ́nu ayé mi sẹ́. Ó yá kàkà yá máa kú sàtàlì àdá. Ó dínà kó kò gbúdọ̀ fọ́ ọ́rù lórúkọ Jésù. Ògo mi ò gbúdọ̀ fò mí rú. Ó yẹ gbélé mi lọ́wọ́, ẹ fọ̀rọ̀ mi sì yanu láwọn ẹbí o. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, mi gbọ́ orúkọ Jésù. Ẹ fọ̀rọ̀ ayé mi sì yanu. Ah, bàbá làtòlì, àkókò ti tó ní orúkọ Jésù láti gbé jáde nínú ayé mi. Àkókò ti tó láti gbé orin lé mi lọ́wọ́. Ọmọlọ́run lanu gbàdúrà. Àkókò tó láti ṣe rere, àkókò tó láti tẹ̀síwájú. Ó yẹ ó dandan kó orí tiẹ̀ mú bẹ̀ ni ní orúkọ Jésù. Ó dá kí ṣe rere mi kó sojú mi ni lórúkọ nínú ayé kan ìṣe lórúkọ ẹ fàyè gbáyé mi bàbá. Ọmọlọ́run lanu gbàdúrà nínú ayé kan ìṣe. Ó dá kí ogun ọ̀run kó fàyè gbọ́. Ẹ jẹ́ ń ṣe rere, ẹ jẹ́ ń dìde, ẹ jẹ́ ń nàró, ẹ jẹ́ ń débẹ̀ lórúkọ Jésù. Ọmọlọ́run lanu, oṣù yóò gbọ́dọ̀ tó bọ́ mọ́ ọ lọ́wọ́, wọn tún gbọ́dọ̀ tún jóṣù gbé mọ́ lọ́wọ́ o. Ó dá kí ire rẹ kàn ọ́. Ẹ fi ire fáyé mi, ire mi tí bẹ́ẹ̀ ní oṣù yìí, ó yẹ gbé mi lọ́wọ́. Ẹ jẹ́ ń ṣe rere bàbá. Ọwọ́ Ọlọ́run ló wà. Ó dá kó o ṣe rere lórúkọ Jésù. Màtàyàmbà kú sàtàríà. Ọlọ́run, ọwọ́ rẹ ló wà. Ẹ kẹ́mi náà róhun rẹ fọhùn fún ràpẹ̀tẹ́rì àbàgàbà. Ẹ fàyè gbà mí, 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 ẹ fàyè gbà yé àwọn èèyàn yìí nínú oṣù yìí. Ẹ jẹ́ ń dìde nínú oṣù yìí. Ẹ jẹ́ kó gun ìṣẹ́ nínú oṣù yìí ní orúkọ Jésù. Ètò fún mi ní àǹfààní rẹ̀, ẹ jẹ́ orí tọ́ka sí o. Ẹ mú wọ bí ire ayé mi lọ, ẹ gbé ire ayé mi lọ́wọ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ. Gbogbo ogun amú ayé ẹni ṣẹ̀sín, gbogbo ogun amú ayé ẹni jìyà, ogun tó fẹ́ já ọ́ wòwò, ogun tó lóun fẹ́ já ọ́ wòwò sẹ́, ogun tó ń béèrè fún ẹ̀sín lórí ayé rẹ̀, ogun tó fẹ́ fàyè mi ṣẹ̀sín pé ṣùgbọ́n tán ní sọ pé ó gba Jésù gbọ́ ni, ṣe mo sọ pé àdúrà ni. Ayé ò ní béèrè pé Ọlọ́run rẹ̀ dá o. Ẹ bí orúkọ Jésù. Ìwọ ogun afi ayé ẹni ṣẹ̀sín, ìwọ ogun ayé afáyé ẹni jìyà, ó yẹ wọlé lọ, ẹ gbiná sọnù. Ó yẹ sọdàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, ìwọ ogun afáyé ẹni ṣẹ̀sín, ìwọ ogun afáyé ẹni jìyà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ wọlé lọ nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ ogun adáyé ẹni dúró Lórúkọ Jésù, wo ogun afáyé ẹni ṣe sí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlé lọ lórúkọ Jésù. Làkàtórí àmàkó pẹ̀ntẹ́lìà. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà, ogun yẹn kó wọlé nú ayé rẹ ni o. Ogun yẹn kó wọlé nú ayé rẹ ni o. Ní orúkọ Jésù, kó wọlé lórí iṣẹ́ mi, kó wọlé lórí ọ̀nà mi ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bá mi ṣe, Jésù, ayé wò mí mọ́ lára. Bá mi ṣe, Jésù, ẹni wò mí. Bá mi ṣe jẹjẹjẹjẹjẹ o, ayé wò mí mọ́ lára o. Bá mi ṣe, Jésù, ayé wò mí. Óyá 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 óyá, bá mi ṣe Jésù, ọ̀rẹ́ wò mí mọ́ lára o. Bá mi ṣe, Jésù, ayé wò mí mọ́ lára. Wọ́n fẹ́ rí ìyàgò, wọ́n fẹ́ rí ògo, wọ́n wò mí mọ́ lára. Bá mi ṣe, Jésù, aráyé wò mí mọ́ lára. Bá mi ṣe òjòjò Jésù, ẹbí wò mí mọ́ lára o. Bá mi ṣe, Jésù, aráyé wò ó yẹ kó bọ́ ṣe. Ilé àmàkórí àmàkó ṣe lórí àbá. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ lára. Bá mi ṣe, Jésù, aráyé wò. Bá mi ṣe Jésù, ẹbí owó mi mọ́ lára mi. Bá mi ṣe, Jésù, aráyé wò mí mọ́ lára. Wọ́n fẹ́ rí ìyàgò, wọ́n fẹ́ rí ògo nínú ayé mi o. Bàbá, bá mi ṣe, Jésù, aráyé wò mí mọ́ lára. Wọ́n ní mo gbẹ́kẹ̀lé ọ̀sẹ̀. Ó yẹ jẹjẹrẹ nínú ayé àwọn ìṣiṣẹ́. Bá mi ṣe, Jésù, aráyé wò mí mọ́ lára. Ó ní bá mi ṣe jẹjẹrẹ Jésù, ojú àdúrà mọ́ kí ayé àwọn èèyàn yìí sẹ́. Bá mi ṣe, Jésù, aráyé wò mí mọ́ lára. Ẹ kú orúkọ Olúwa, yanjú ọ̀rọ̀ mi fún mi lónìí. Father, settle my case, O God. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. God must turn things around for your life. Gbogbo èèyàn, borúkọ Jésù. Ẹ máa ń sọ ìyanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ayé wò mí mọ́ lára. Kùndáyà kùndàyàbà kù sàǹtẹ̀. Ẹ bí orúkọ Jésù. Olúwa, ayé ń wò mí mọ́ lára. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Aráyé wò mí mọ́ lára. Lè pàrọ̀ sàtọ́rí yàmà kó pẹ̀ntẹ̀lìà. Ẹbí wò mí mọ́ lára. Ẹ bí orúkọ Jésù. Olúwa, bá mi ṣe. Olúwa, bá mi ṣe. Olúwa, bá mi ṣe. Olúwa, dé fáyé mi. Ayé wò mí mọ́ lára. Olúwa, dé lórí iṣẹ́ mi. Ẹbí wò mí mọ́ lára. Olúwa, dé lórí ilé mi. Ẹbí wò mí mọ́ lára. Ẹ bí orúkọ Jésù. Ẹ máa Ísírẹ́lì, ó yá ṣe fún mi. Ẹ máa Ísírẹ́lì, ó yá ṣe fún mi. Ẹ máa Ísírẹ́lì, ó yá ṣe fún mi. Ẹ máa Ísírẹ́lì, ó yá ṣe nú ayé mi. Ẹ máa Ísírẹ́lì, ó yá ṣe nú ayé ọmọ mi. Ẹ máa Ísírẹ́lì, ó yá ṣe lórí ilé mi, lórí business yẹn o. Lórúkọ Jésù, ayé wò mí mọ́ ọ́ra. Olúwa, ràn mí lọ́wọ́, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 60 verse 1 say, "Arise, shine." I mean, arise, go and do great things. Dìde lọ ṣe rere, dìde lọ tẹ̀síwájú. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Arise, dìde. Mo kó omi tí mo wà lónìí o. Mo dìde kó mẹ́. Mo kó lọ́wọ́ àṣetì. Mo fẹ́ kó bẹ̀ sí pè jáde. Mo kó lọ́wọ́ àmúbọ́. Ọba tó mú àná bọ́ lọ́wọ́ àgbà ayé àkàkàtàkàtà. Ó ti sọ pé arise, ó ti ní kó dìde. Mo dìde lónìí o. Mo wọnú rè mi lọ ní orúkọ. Mo dúró lórí Ọlọ́run ara yẹ. Iṣẹ́ mi dìde ní ibi tán fi sí yẹn, kó bẹ̀. Ibi táyé ní kò wà yẹn, kó bẹ̀. Ibi táyé sọ pé ọmọ mi kó wà, kó bẹ̀. Lórúkọ Jésù, mo kó bẹ̀. Mo kó lọ́wọ́ ipá ìtọ́jọ́. Mo kó lọ́wọ́ àrùnsẹ́ àìdèdè kàtórí àbá. Arise, I shine. Mo dìde o, mo dìde o. Mo bọ́ lọ́wọ́ ìyà. Mo dìde o. Mo bọ́ lọ́wọ́ ẹkún. Mo dìde o. Mo bọ́ lọ́wọ́ òṣè. Orúkọ Jésù. Arise, go and shine. Arise, go and shine.
Arise, go and shine. Lọ dìde, lọ tẹ̀síwájú. Lọ dìde, lọ tẹ̀síwájú. Lọ dìde, lọ tẹ̀síwájú. Mẹ̀tọ́rí àmàkọ́ pẹ̀tùlẹ̀ wa. Ó dá kí ògo Olúwa kó farahàn lórí ayé mi. The glory of God must be seen your life. Ògo Olúwa lórí iṣẹ́ mi. Ògo Olúwa nú ayé ọmọ mi. Ní orúkọ Jésù, mo dìde o. Mo kó òbí táyé fi mí sí. Ibi tó ní kan ti bẹ́ yẹn. Ní orúkọ Jésù, I'm out of that place. Ibi tó ní kan ti bá ayé ọmọ yẹn. My life of my children is out of that place. Ibi tó ní kan ti bá iṣẹ́. Orúkọ Jésù, you out of that place. Somebody pray that prayer. I'm out of failure. I'm out of sickness. Mo kúrò lọ́wọ́ ẹkún. Mo kúrò lọ́wọ́ òṣè. Ayé mi kúrò ńbẹ̀. Ayé ọmọ mi kúrò ńbẹ̀. Iṣẹ́ mi kúrò ńbẹ̀. Ní orúkọ Jésù, mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́. Mo bọ́ lọ́wọ́ ìyà yẹn. Mo bọ́ lọ́wọ́ ẹkún yẹn. Mo bọ́ lọ́wọ́ òṣè yẹn. Ọlọ́run mú ọ kúrò ńbẹ̀ yẹn. O kúrò lọ́wọ́ ìyà. Ọlọ́run o kúrò lọ́wọ́ ìyà. Mo ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Látòní ọjọ́ ayọ̀ mi bẹ̀rẹ̀ sí farahàn. Mo wọnú ọjọ́ ayọ̀ lọ́wọ́. My days are full of joys. No more sadness in my life. No more disappointment. Mo wọnú ayọ̀ mi lọ. You have waited for it for so long. Joseph waited for his own for so long. I think he waited after maybe like 17 years. You have suffered enough. Remember the word of God told us, after you have suffered, mo ti jìyà tó mi gbọdọ̀ jẹ́ kú. Ọlọ́run, ìyà yìí tó gẹ́. Joseph waited for his dream to come to pass. He waited. Ó dààmú, ọparọ́ mọ́. Àdàbẹ́ kó ti fẹ́ bọ́, ọ̀tá tó láyé ẹ̀ mọ́ nǹkan. Ṣùgbọ́n ó lu àlùyọ, ó lu àlùyọ. Ṣàmì dáadáa. Ayé rẹ̀ yóò lu àlùyọ o. Wà á débi tó yẹ kó dé o. Wà á débi tó yẹ kó dé o. Wà á ṣe tó yẹ kó ṣe o. Aláàánú á pàdé ayé yín o. Joseph borí ogun, ó borí tiẹ̀ lónìí. Joseph dé ilẹ̀ ìmúṣẹ fún ìlérí rẹ̀. Wọ́n náà ó dé bẹ̀. Ìlérí ó ṣẹ mọ́ ọ lára. Ìlérí ó ṣẹ mọ́ ọ lára. Ìlérí ó ṣẹ mọ́ ayé rẹ lára. Ìlérí ó ṣẹ mọ́ ayé ọmọ rẹ lára. Mo ní ìlérí yóò ṣẹ mọ́ ọ lára. Ìlérí Olúwa yóò ṣẹ mọ́ ọ lára. Ìlérí Olúwa yóò ṣẹ mọ́ ayé rẹ lára. Ìlérí Olúwa yóò ṣẹ mọ́ iṣẹ́ rẹ lára. Ní orúkọ Jésù, ìlérí Olúwa lórúkọ Jésù yóò ṣẹ mọ́ ọ lára. Ìlérí Olúwa yóò ṣẹ mọ́ ayé rẹ lára. Látòlú ẹ lọ ṣe rere. Gbogbo èèyàn yìí, ẹ ṣe rere. Gbogbo èèyàn yìí, ẹ ríre mú. Gbogbo èèyàn yìí, ẹ ríre gbà. Gbogbo èèyàn yìí, ẹ ríre mú. Gbogbo èèyàn yìí, ẹ ríre gbà. Gbogbo èèyàn yìí, ẹ ríre mú. Gbogbo èèyàn yìí, ẹ ríre gbà. Gbogbo èèyàn yìí, ẹ lọ ríre mú o. Gbogbo èèyàn yìí, ẹ lọ ríre gbà. Gbogbo èèyàn yìí, ẹ lọ ríre mú. Gbogbo èèyàn yìí, ẹ lọ ríre gbà. Gbogbo èèyàn yìí, ẹ lọ ríre ògo mú. Ẹ lọ rí ẹwà mú. Ojú ò ní tì ọ́. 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 Ojú ò ní ti ayé rẹ. Ojú ò ní ti ayé ọmọ rẹ. Ojú ò ní ti iṣẹ́ rẹ. Ojú ò ní ti ọ̀nà rẹ. Olúwa ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò ràn yín lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ yìí. Ẹ̀mọ́ yóò gbè ọ́ níjà. Oṣù yóò gbè ọ́. Ọ̀nà yóò là fún ọ. Ó ṣe rere. Ó ṣe rere. Ní orúkọ Jésù, ohun ẹ̀rí ńlá, ohun ògo, kọ́lọ́run kó fún ọ. Ohun ẹ̀rí ńlá, ohun ògo, kọ́lọ́run kó fún ọ. Ìtura kó dé bá ayé rẹ. Lórúkọ Jésù, mo gbà ládùúà, ìtura kó dé bá ayé yín. Ní orúkọ Jésù, mo gbà ládùúà, ìtura kó dé bá ọ. Ní orúkọ Jésù, wọ ibi ìsinmi rẹ lọ. Enter your place of rest. Àkókò ti tó, o ti jìyà tó, o ti sunkún tó. Wọ ibi ìsinmi rẹ lọ. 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 Wọ ibi àṣeyọrí rẹ lọ. Wọ ibi ògo rẹ lọ. Wọ ibi ẹwà rẹ lọ. Lórúkọ Jésù, ní orúkọ Jésù. Aha, repantaria mokori amakusantaria makori amakusantaria makori amakusantaria rokontori emeko shantelebo. Wọ bí ìsinmi rẹ lọ. Olúwa kó gbórí rẹ sókè o. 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 Ní orúkọ Jésù, kó dáàbò bò ọ́. Kó dáàbò bò ọ́ tọmọtọmọ. Kó dáàbò bò ọ́ ní orúkọ Jésù. Kó dáàbò bò ọ́ ló kó dáàbò bò ayé rẹ. Ibi ọ̀sán ò ní bọ̀, ọfà òkùnkùn ò ní mú ọ. Ọfà òkùnkùn ò ní mú ọ. Ọfà òkùnkùn ò ní mú ọ. Ayé ò ní yẹ̀yẹ́ rẹ. Ayé ò ní kàtàrí àbàkàpàyà. Ayé ò ní yẹ̀yẹ́ rẹ. Ní orúkọ Jésù, ò ní rí ìtìjú, ò ní rẹ́kún, torí kò ti fi Olúwa ṣe bí ìsádi. Agbára jíǹde kó gbé ọ níjà. Ó ní tí ẹ̀mí tí ń Tó bá gbé Jésù dìde, tó bá wà nù wa, yóò sọ ara kúkú wa di ààyè. Kò ń ṣe ara kúkú nìkan, yóò sọ business yẹ, yóò sọ di ààyè. Tí ẹ̀mí tó bá ń gbénu Jésù tó bá ń gbénu rẹ, yóò sọ ara kúkú rẹ, yóò sọ di ààyè. Ẹ o, yóò sọ ara kúkú rẹ, yóò sọ di ààyè. Mo pa ní àṣẹ lónìí, Bòríàbà kú ṣàtàyàbà. Kòríàbà kúntẹ̀lẹ́àmà kú ṣàǹdẹ̀bò kàpá. Lè fẹ́dọ̀ sèǹtò lè bẹ kọ́ńblẹ̀kẹ̀lẹ́bò. Lè prendo sàǹtàlẹ́bà kú ṣàǹtẹ̀lẹ́bò. Ẹ̀mí tí ń gbé ní Jésù, ó ní yóò sọ ara kúkú rẹ di ààyè. Agbára àjíǹde kò sọ di ààyè. Ẹ̀mí tí ń gbé ní Jésù kó balẹ̀ ọ. Ètò gbé Jésù ṣe jẹ́ nínú sàòkú. Gbogbo táyé ní kò fi ọ́ sí. Ibi tó fẹ́ kí Jésù wà nìyẹn, wọ́n fẹ́ kí Jésù jíǹde. Ohun tó fẹ́ kí Jésù wà kó tó jẹrà mọ́ bẹ̀, pé kí tiẹ̀ bàjẹ́ mọ́ bẹ̀ ni. Ṣùgbọ́n áńgẹ́lì Olúwa dìde, ó sọ̀kalẹ̀ wá, ó gbé ìrànlọ́wọ́ dé, ó yí òkúta bojì dúró. Ibi táyé ní kò wà, ibi táyé nípa ti ayé rẹ mọ́, kó o ní jáde. Ìtọ́jú kó o lè ṣe. Mo dó tọrọ nípa agbára Ọlọ́run, mo sọ nípa agbára Olódùmarè, mo sọ nípa ohùn rẹ̀ lónìí lórúkọ Jésù. Ó yá, kó o mbẹ̀, kó o nú àìní yẹn, kó o nú àṣetì yẹn, kó o nú àmúbọ́ ní orúkọ Jésù, kó o nú ẹ̀gàn, kó o nú ìtìjú, kó o nú gbèsè, kó o nú àìsàn. O bọ́ lónìí. Sọ pé mo bọ́, mo ló bọ́ lónìí lórúkọ Jésù. Wọn náà pè jáde, sọ pé o bọ́ lórúkọ Jésù. Mo ló bọ́ lónìí. Sọ bẹ́ẹ̀, mo bọ́. O bọ́ lọ́wọ́ àṣetì. Sọ bẹ́ẹ̀, o bọ́, mo bọ́ lọ́wọ́ àwọn ọmọ bí ayi màkàrí masaya. Ó yá, o bọ́ lónìí. Sọ pé o bọ́ ìkàdáyàbá lọ́wọ́ ogun tí lé ọ̀gá. O bọ́ lónìí. Sọ bẹ́ẹ̀, lọ́wọ́ ìtìjú ayé. O bọ́ lónìí. O bọ́. Sọ pé mo bọ́ lórúkọ Jésù. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù, lọ́wọ́ tó lé ọ kiri, lọ́wọ́ tó dààmú rẹ, nípa agbára jíde o àtàgbára ẹ̀jẹ̀ rẹ̀ lórúkọ Jésù. O bọ́ lónìí, o bọ́ lónìí, o bọ́ lọ́wọ́ àìní, o bọ́ lọ́wọ́ ìtìjú. Ó yá, lọ ṣe rere, ó yá, lọ ríre mú, ó yá, lọ ríre gbà. Àì màsáyà, ọ̀run fáwọn sáyé rẹ̀. Betoria mako sandela bakapali asari stari. Wáyé mi kúrè stari stari stari. Wáyé mi kí bàtà. O bọ́ lónìí. Ogun ẹ̀dógún, ogun ẹ̀dógún ìgbàgbé. Ọ̀run gbì ọ́ níjà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù ṣe àtàgbára wa. Àmín mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Ó yá, béèrè lọ́wọ́ Ọlọ́run tó fẹ́ lóṣù yìí. Ask God for what you need in this month. Ohun tó fẹ́ ní oṣù yìí, béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ń bá ayé ẹni rìnrìn àjò, ó dẹ́ kó bá ìrìn àjò oṣù eléyìí o. Ó dẹ́ kó mú jáde bẹ̀ ni. Ọ̀run mú ọ bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n ló parí ẹ̀ o. Gbogbo tí ọ̀tá bá lúgọ sí, ọ̀run nà wọlé gbà. Ó rà àánú gbà. Ó rà àánú gbà. Ó rà àánú gbà. Ó rà àánú gbà. Ọ̀run fẹ́ àánú fún ọ. Ó rà àánú gbà. Ó rà àánú gbà. Olúwa ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù ṣe Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Olúwa yóò fi oṣù yìí tù ọ́ lára. Yóò jẹ́ oṣù ìtura fún ọ. Oṣù tó mú yìí, Olúwa yóò tù ọ́ lára nínú ẹ̀. Yóò jẹ́ oṣù ìtura fún ọ. Oṣù yìí yóò jẹ́ oṣù ìtura fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Kọ́rọ̀ kó yóò mi sọ. Agbọ́ Ọlọ́run kó wọnú mi lọ. Lórúkọ Jésù, kó mú ìṣẹ́gun wá, kó mú ìtúsílẹ̀ wá. Lórúkọ nípasẹ̀ omi ẹ, kí ìdáǹdè kó ṣẹlẹ̀, kí ìwòsàn ṣẹlẹ̀. Gbogbo ẹni tó wọ́n lọ́rọ́mọ bí o, lọ́rọ́mọ gbẹ́jọ́, lọ́rọ́mọ bí, lọ́rọ́mọ gbẹ́jọ́. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. By God's grace, Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, ojú ò sì ní tì ọ́. And also let us put in mind our program coming up. Agbọ́ Ọlọ́run by on the 9 and 10 ní orílẹ̀-èdè Nàìjíríà, in Nigeria on the 10 and 9 and 10, and on the 18 ní Ìbàdàn. Ọlọ́run yóò ràn lọ́wọ́.
Hallelujah. And we still have more things ahead of us. And I pray the Lord will God bless you. Lord God has laid upon your hand to do for this work, this project before us. Àdúrà rẹ̀ ó gbà ó, ojú òsì ní tí ọ. Ohun tó lówó múlẹ̀ ọ lọ́wọ́, ọ̀tá ò ní gbà sọnù, kò ní bàjẹ́. Ọlọ́run ṣàánú fún Jésù Olúwa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Olúwa fẹ́ dájú fún ọ. Lọ sùn dúdùn. Ìrìn àjò náà ọ̀sẹ̀ yìí, ọwọ́ rẹ̀ ló jáde sí òní jáde lọ́wọ́ ikú o, òsì jáde lọ́wọ́ ọ̀run bí tọ́ta bá dúró sí, áńgẹ́lì ló aṣáájú rẹ̀ lọ pèsè àyè sílẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó rí. In Jesus' name we pray. Amen. Thank you for being.